Jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Olórí Ẹwà Adé TV pé ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi.
Òǹkọrin tàkasúfèé ní Lil Kesh ti sọ̀rọ̀ sókè lẹ́yìn ìgbéyàwó ọ̀rẹ́bìnrin rẹ̀. Ní nǹkan bíi ọdún díẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n gbàgbọ́ wípé wọléwọ̀de ń bẹ láàrin òǹkọrin tàkasúfèé ọ̀hún àti ọmọdébìnrin òṣèrébìnrin Yorùbá Priscilla ọmọ Ìyábọ̀ Òjó. Ní ọdún 2019 ní Lil Kesh fìdí àjọṣepọ̀ òun àti Priscilla múlẹ̀ nípa jíju àwòrán kan tó jẹ́ ti òun àti Priscilla sórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àmì ìfẹ́. Bákan náà, lẹ́yìn rẹ̀ ni Priscilla tú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sílẹ̀ o nínú èrò wọn wípé ọ̀rẹ́ lásán lòun àti òǹkọrin tàkasúfèé náà Lil Kesh, nígbà tí ó ń sọ̀rọ̀ nípa awuyewuye ọ̀rọ̀ ìfẹ́ tó ń lọ nígboro láàrin òun àti Lil Kesh nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí wọ́n ṣe fún un nígbà náà lọ́hùn-ún. Ní báyìí, Lil Kesh ti fi ọ̀rọ̀ ẹ kú oríire rẹ̀ ránṣẹ́ sí ọ̀rẹ́bìnrin rẹ̀ àná Priscilla Òjó ọmọ Ìyábọ̀ Òjó fún ti ayẹyẹ ìgbéyàwó tó ṣe kọjá pẹ̀lú olólùfẹ́ rẹ̀ Juma Jux, òǹkọrin tàkasúfèé láti orílẹ̀-èdè Tanzania.
Ẹ mà wá gbọ́ tuntun àràmọ́ òrírí, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ tuntun o. Ọkọ ìyàwó kọ ìyàwó rẹ̀ sílẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá lẹ́yìn tí wọ́n kó ìyàwó nílé ìtura láti pàṣẹ ikọ̀ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá kan ní ìlú Minna, ìpínlẹ̀ Niger ní ìṣẹ̀lẹ̀ burúkú náà ti ṣẹlẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín ní ìṣẹ̀lẹ̀ tó wáyé náà, gẹ́gẹ́ bí ọ̀kan lára òṣìṣẹ́ elétò ààbò eléyìí tó fi orúkọ ara rẹ̀ pamọ́ tó bá ikọ̀ akọ̀ròyìn Daily Trust sọ̀rọ̀ ṣe sọ wípé ìyàwó eléyìí ló wà lára ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tí àwọn ọlọ́pàá kó nílé ìtura kan níbi tí àwọn agbófinró ti ń lọ ká àwọn afurasí ọmọ ẹgbẹ́ Sàràsúkà àti àwọn tí ó jẹ́ wípé káràkátà oògùn olóró làwọn yàn láàyò tí wọ́n lọ ká wọn mọ́ bùbá wọn. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé wípé nígbà tí àwọn mọ̀lẹ́bí arábìnrin náà wá wò ó ní àgọ́ ọlọ́pàá ni àwọn mọ̀ wípé ìyàwó ilé ni o, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n kó ní ilé ìtura náà, àti ọkùnrin àti obìnrin. Àmọ́ sí ìyàlẹ́nu ni arákùnrin kan wọlé wá tí ó sì sọ di mímọ̀ pé ọ̀kan nínú àwọn obìnrin tí àwọn kó náà, ìyàwó òun ni. Lójú ẹsẹ̀, ká tó dijú ká tó là á, ọkọ ìyàwó yìí kọ ìyàwó rẹ̀ sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ò tí ì mọ ohun tó lọ ṣe níbi tí wọ́n ti kó wọn, nítorí ìwádìí ṣì ń lọ lọ́wọ́ lórí àwọn afurasí ọ̀hún. Òpópónà Fìdítì sí ìlú Ọ̀yọ́ nílò ẹ̀rọ akáwòrán sílẹ̀, CCTV camera. Ẹ dákun, ẹ bá wa dá sí i. Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, ló ń ké sí Gómìnà Ṣèyí Mákindé àti ìṣèjọba rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí wọ́n bá wọn rí ẹ̀rọ akáwòrán sílẹ̀, CCTV camera, sí ọ̀nà Ọ̀yọ́ sí ìlú Fìdítì gẹ́gẹ́ bí ọ̀nà mìíràn láti wá ìyanjú sí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀ ní agbègbè náà. Kábíyèsí sọ fún gómìnà wípé ẹ̀rọ CCTV eléyìí tí wọ́n rìn sí ọ̀nà Ìbàdàn dé Fìdítì nílò kí wọ́n náwọ́jà rẹ̀ dé ìlú Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde eléyìí tó wá láti ọ̀dọ̀ adarí ọ̀rọ̀ tó lọ àti ìpolongo Bọ̀dé Dúrójayé ní ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́, ní ọjọ́ Ajé òní, níbi tí ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà lákòókò ìbẹ̀wò sí Gómìnà Mákindé ní ilé rẹ̀ eléyìí tó wà ní Ìkọ́làbà nílùú Ìbàdàn lópin ọ̀sẹ̀ tó kọjá. Ọba Ọ̀wọ́adé òun tí ayaba rẹ̀ Olórí Abíwùmí ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún un lọ kí gómìnà. Ó ní Gómìnà Mákindé jẹ́ ẹni tí ìfẹ́ àwọn ènìyàn rẹ̀ jẹ lógún, tó sì jẹ́ olótìtọ́ ènìyàn. Kábíyèsí wá gbàdúrà fún gómìnà wípé kí Ọlọ́run túbọ̀ fún ní ẹ̀mí gígùn àti ara líle láti wa ọkọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ dé èbúté ògo. Bákan náà ni ó ń pe àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wò ó, báwo bá kì fúnni, a máa ń kì fáwo padà ní o.
Ìròyìn ò ní jù báyìí lọ fún ti àkókò yìí. Ẹ má gbàgbé láti subscribe. Ẹ ṣeun o.